Aláròye máa wí o.
Lórí ìwọ́de tó ń bọ̀, Àtìkù jùkò ọ̀rọ̀ lu Tinubu. Igbákejì ààrẹ ilé wa nígbà kan tó tún jẹ́ olùdíje fúnpò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé lọ́dún 2023 ti sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ ilé wa Bọ́lá Ahmed Tinubu lórí èròǹgbà àwọn ọ̀dọ́ láti ṣèwọ́de àti ìfẹ̀hónúhàn tako ìṣàkóso rẹ̀. Àtìkù ní ohun ìyàlẹ́nu gbáà ló jẹ́ pé àwọn tí wọ́n ṣagbátẹrù oríṣiríṣi ìwọ́de sẹ́yìn tí wọ́n kó àwọn èèyàn jáde lọ́dún 2012 láti ṣèwọ́de tako ìjọba Goodluck Jonathan, ìyẹn ìwọ́de tí wọ́n pè ní Occupy Nigeria nígbà náà, àwọn yìí ni wọ́n wáá fẹ́ so àwọn aráàlú tára ń ni lọ́wọ́ kọ́ láti jà fún ẹ̀tọ́ wọn kí wọ́n sì fi ìmọ̀lára wọn hàn sí ìṣàkóso tí kò ṣe wọ́n lóore. Àtìkù sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù keje yìí lójú òpó ẹ̀rọ ayélujára rẹ̀ nígbà tó ń fi èrò rẹ̀ hàn lórí bí wọ́n ṣe ní ìjọba Tinubu ti gbé ìgbésẹ̀ láti fi páńpẹ́ òfin gbé ẹnikẹ́ni tó bá ṣèwọ́de tàbí fẹ̀hónú hàn lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún 2024 tí wọ́n ní ìwọ́de tó máa kálékáko tako ìjọba tó wà lóde yìí yóò bẹ̀rẹ̀. Àtìkù ní ká mú iyèméjì kúrò, ẹ̀tọ́ aráàlú ni láti ṣèwọ́de, ó sì wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀ nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà. Àwọn ilé-ẹjọ́ sì ti tẹnu mọ́ èyí léraléra. Lábẹ́ ìsọ̀rí 40 ìwé òfin ilé wa ti ọdún 1999, kedere ló wà níbẹ̀ pé aráàlú lómìnira láti kórajọ, láti ṣe ẹgbẹ́ àti láti ṣèwọ́de. Fífi ẹ̀tẹ̀ sílẹ̀ pa làpálàpá tàbí láti máa méfò lórí àwọn tó ṣagbátẹrù ìwọ́de yìí bí ẹni ń pọnmi sínú ajáde apẹ̀rẹ̀ ni, torí kò sẹ́ni tí kò rí, kò sẹ́ni tí kò mọ̀ pé gbogbo ọmọ Nàìjíríà títí kan àwọn alátìlẹyìn Tinubu àti ìjọba APC rẹ̀ ní ebi, ìkanra, ìbínú àti àìnírètí tí ìjọba tó wà lóde yìí fà fún wọn ń ká lára. Ìjọba yóò mọ̀nà àbáyọ kankan, wọn ò sì gbé wọn rárá. Ó yà àyàn lẹ́nu gidigidi pé àwọn tí wọ́n fẹ́ fagídí pa aráàlú lẹ́nu mọ́ lórí ẹ̀tọ́ wọn báyìí, àwọn fúnra wọn ni wọ́n ti ṣagbátẹrù oríṣiríṣi ìwọ́de lọ́dún 2012. Níṣe níjọba tó níláárí yóò pèsè ààbò àti ìtọ́jú fún aráàlú ni lásìkò tí wọ́n bá fẹ́ béèrè ẹ̀tọ́ wọn tàbí tí wọ́n fẹ́ fi èrò wọn hàn. Gbogbo ìgbìyànjú láti fipá di aráàlú lọ́wọ́ mú tíjọba yìí bá ṣe, ìwà tí ò bófin mu ni, títẹ ìlànà ètò ìjọba democracy lójú sí ni èyí tó lè bí yánpọnyánrin. Báyìí ni Àtìkù wí o. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.